Òní lónìí jẹ́ ẹni abẹ̀lọ́wẹ̀. Àwọn gbogbo olùgbé àtọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n yan gómìnà sí ipò gómìnà lónìí òde yìí. Báwo ló ṣe ń lọ gangan gan? Pavilion TV á máa gbé wá sójú ìwòran gbogbo yín bó ṣe ń lọ gangan gan. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí yìí nígbà táwọn èèyàn ń múra kẹ̀kẹ̀kẹ̀ àti bí ìbò ṣe ń lọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé lónìí títí tí ìbò náà tó fi kẹnu bọ́pọ̀. Àní jẹ́ kété yín ó di. Ẹ sá máa tẹ̀lé wa, ẹ máa follow wa, ẹ máa share Pavilion TV. Aṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko.
TV, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
Ẹ ṣòfò ọmọ ni o, ẹ ṣòfò ọmọ ni, ẹ̀yin ọlọ́pàá. This is Modakeke Water. Come and see useless policeman. Àwọn olórí burúkú. Ẹ ṣòfò ní mọ́tò ọ̀pá yìí ni o. This is their face. Ẹ bọ̀ kú ọmọ ńlẹ́ ni o. Useless people. Àwọn yìí tí ẹ gà sáwọn èèyàn. Kò sí já, kò sí kankan o. Kò sí já, kò sí kankan o. Gbogbo àwọn campus, gbogbo àwọn àjọ, gbogbo wọn ti sá lọ. Wọ́n ti gbé bọ̀ tìrí àga àti ẹ̀tì, everything ò sí calm. Àwọn olórí burúkú, àwọn ẹni òfò. Ẹ ti gbà bọ̀dẹ̀. Ẹ ti gbà bọ̀dẹ̀.
Agbègbè ibi tí a wà lọ́wọ́ yìí, àwọn èèyàn sì ti ṣetán láti dìbò. Bí ó tiẹ̀ jẹ́ pé ṣáájú ọjọ́ òní, ohun táwọn èèyàn ń sọ ni pé gbogbo wàhálà gbàágbòó tí ń ṣẹlẹ̀ ó lè má jẹ́ kí àwọn èèyàn kan jáde, ṣùgbọ́n gbogbo ohun tí à ń rí lọ́wọ́ yìí fi hàn pé àwọn aráàlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti sọ pé kò sí nǹkan tí yóò dí àwọn lọ́wọ́ o, àwọn ní láti yan ẹni tí àwọn fẹ́ ni. Gbogbo bí ó bá ṣe ń ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun, tìbútòrò rẹ̀ dá níbi ọ̀nà olóbìrípo, ìyẹn roundabout tí ó wà ní agbègbè Délé Ẹ̀sà ní ìlú Òṣogbo, ṣùgbọ́n lábẹ́ ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́, òun náà ni a wà yìí. Àwọn èèyàn ti jáde ní kẹ̀tíkẹ̀tí, wọ́n ti jáde ní méjì méjì, mẹ́ta mẹ́ta jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Iléeṣẹ́
TV, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
Ayé òun náà ni ẹ̀ ń wò ètò bí ìdìbò ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti yan olùdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Òun náà ni ó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ tí yóò wáyé lónìí. Níbi tí a wà lọ́wọ́ báyìí, òun náà ni wọ́ọ̀dù 10, unit 13. Àwọn èèyàn sì ti bọ́ síta ní kẹ̀tíkẹ̀tí láti dìbò. Bí ó tiẹ̀ jẹ́ pé ṣáájú ètò ìdìbò yìí, àwọn ọ̀pọ̀ èèyàn ń wò pé bó o ní yóò ṣe rí, ṣé àwọn èèyàn á fẹ́ jáde láti dìbò? Ṣùgbọ́n àwọn ohun tí à ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí fi hàn pé àwọn aráàlú wọn ò fi ti gbogbo rògbòdìyàn, ìhàlẹ̀ àti pàágbó lọ́tùn àti lósì tí ó wáyé ṣáájú ìdìbò yìí, wọn ò fi ṣe o. Kẹ̀tíkẹ̀tí òun náà ni wọ́n jáde láti dìbò, àti ọmọdé àtàgbà. Tí ẹ bá ń wojú ìwòran yín lọ́wọ́ yìí, agbègbè Délé Ẹ̀sà ní ìlú Òṣogbo, ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́, òun náà ni a wà. Àwọn àgbàlagbà, àwọn ọmọdé, àwọn àgbàlagbà, àwọn ọ̀dọ́, gbogbo wọn ni wọ́n ti bọ́ síta pé òní lòní ń jẹ́ o, ẹni àbẹ̀lọ́wẹ̀ láti yan ẹni tí wọ́n fẹ́ láti di kọ́kọ́rọ́ ilé ìjọba mú ní àbèrè. A gbìyànjú láti bá àwọn èèyàn bíi mélòó kan bí èrò wọn ṣe jẹ́ lórí ètò ìdìbò èyí tí ó bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí.
Láti station wo? Ẹ káàárọ̀, yes sir. Orúkọ mi Mákindé Ọlágbájú.
Báwo ni ètò ìdìbò ṣe ń lọ sí lọ́wọ́?
In fact, ó ń lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, kò sí gàdí, kò sí problem.
A tètè débí, àwọn elétò ìdìbò náà sì tètè dé. Wọ́n ti ń ṣe ètò lọ́wọ́ láti pé ká bẹ̀rẹ̀ ìdìbò wa. Àwọn èèyàn náà sì jáde láti wá dìbò. Ibi sì wà peaceful, kò sí problem at all for now. Àwọn ọlọ́pàá, civil defence, road safety, wọ́n pọ̀ bí àwọn army, wọ́n dó tì wá bí. Àwọn èèyàn sì jáde, à ń bára wa sọ̀rọ̀, à ń rẹ́rìn fún nǹkan tó dára.
Ẹ ṣáájú èní, ìbẹ̀rù ọ̀pọ̀ ni pé pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, pé ó ṣeé ṣe káwọn èèyàn má fẹ́ jáde. Ṣé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ẹ ní bóyá bí ìbẹ̀rù pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ṣáájú?
Èmi ò ní bẹ̀rù torí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Kí mo fẹ́ bẹ̀rù fún? Kí n dìbò mi kí n máa lọlé. Nígbà tí àwọn tó bá ní nǹkan míì ní ọkàn ló lè máa bẹ̀rù. Mo fẹ́ ṣe ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè ló yẹ kí n jáde láti wá dìbò.
Kí wá ní àmọ̀ràn yín fún àwọn èèyàn olùdíje àti olùdìbò bí ètò ìdìbò ṣe ń lọ lọ́wọ́ báyìí?
Ní àkọ́kọ́ ni pé àwọn olùdíje kán gbà bí Ọlọ́run bá ṣe fẹ́, kán sì fi ọkàn bá wa sin ìlú. Ẹni tó bá ti wọlé, kán ṣe ìlú dáadáa, kán tọ́jú aráàlú, kán má ṣe èmi àti ìdílé mi nìkan. Àwọn ìyá tó wà bí àwọn ìyá wa tán tó bí wa lọ́mọ, tán ti bí wa lọ́mọ, tán ti lọ́mọ ọmọ náà wá tòsí bí. Kó má dìgbà tí wọ́n bá wá dìbò fún wọn tán, kí wọ́n bá má kán má rí wọn mọ́, kán máa tilẹ̀kùn mọ́ orí, kán máa ní PA ló máa gbé fóònù. Kó má rí bẹ́ẹ̀ fún àwọn ìyá wa. Tó bá ẹ̀tọ́ tó bá tọ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba kan fún wọn, àwọn tó ti rìtáyà kan fún wọn. Àmọ̀ràn fún àwọn olùdíje nìyẹn. Fún àwọn tó wá dìbò, ẹ já dìbò wa, ká jókòó sílé wa, ká máa ẹni tó bá dẹ̀ lè dúró kó dúró, kó má fa ìjàngbọ̀n. Ẹ ṣé gan, ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Kú ojúmọ́ yìí.
Ẹ ṣé o.
Ìjọba dárúkọ yín fún àwọn.
Orúkọ mi ni Pásítọ̀ Festus Sọjí Ajíbádé.
Ètò ìdìbò yìí ní ìwòye tèmi, bó ni ó ṣe lọ́wọ́lọ́wọ́, bó ló ṣe ń lọ sí?
Ní generally àbí ti àdúgbò yìí nìkan?
Ẹ ní ilé tí ojú yín tó náà.
Gbogbo ó ń lọ bó ṣe yẹ kó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí rògbòdìyàn, gbogbo nǹkan lọ déédéé lọ́wọ́ tá a wà yìí.
Èrò ọ̀pọ̀ ni pé bóyá irú èyí pẹ̀lú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ṣáájú ní pé ó ṣeé ṣe o káwọn èèyàn má fẹ́ jáde o, ṣùgbọ́n kí ni ẹ wá rí sí bí àwọn èèyàn ṣe jáde sí?
Now, èmi gbà pé àwọn èèyàn sì máa jáde torí wọ́n ti fi wá lọ́kàn balẹ̀ pé kò ní sí wàhálà. Àwọn agbófinró àrí wọn kan ń lọ káàkiri, wọ́n ṣiṣẹ́ wọn, wọ́n fi wá lọ́kàn balẹ̀ pé kò ní sí wàhálà, so èrò sì máa jáde.
Kí wá ní àmọ̀ràn yín fún àwọn olùdìbò, àwọn olùdíje?
Àmọ̀ràn wa náà ni pé kó má sí rògbòdìyàn, kó kálukú ó tẹ̀ka sí ẹni tí ó rò pé yóò ṣe òun láǹfààní, kó má sí wàhálà, kó má sí jàgídíjàgan, káwọn agbófinró wa kán dẹ̀ ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣiṣẹ́.
Ẹ ṣeun púpọ̀ sí.
Okay.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ òun náà ni ẹ ti gbọ́ ní ẹnu àwọn tí wọ́n wá dìbò, àwọn olùdìbò.
Ẹ ṣòfò ọmọ ni o, ẹ ṣòfò ọmọ ni ẹ̀yin ọlọ́pàá. This is Modakeke Water. Come and see useless policeman. Àwọn olórí burúkú. Ah, ẹ ṣòfò ní wọ́n ti wọ́n pa ẹ́ ni o. This is their face. Ẹ bọ̀ kú ọmọ ńlẹ́ ni o. Useless people. Àwọn yìí tí ẹ gà sáwọn èèyàn. Kò sí jà, kò sí kankan o. Kò sí jà, kò sí kankan o. Gbogbo àwọn corpers, gbogbo àwọn adult, gbogbo wọn ti sá lọ. Wọ́n ti gbé bọ̀ tìrí àga àti ẹ̀tì everything ò sì calm. Àwọn olórí burúkú, àwọn ẹni òfò. Ẹ ti gbà bọ̀dẹ̀. Ẹ ti gbà bọ̀.
Kí ló dé tẹ́lẹ̀ yóò bá wọn tó Dé wá? Kí ló dé kò bá àwọn nǹkan tó dé wá? Kí ló dé kò bá àwọn nǹkan tó dé wá? Nobody should beat him. Kí ló dé tẹ́lẹ̀ kò bá nǹkan tó gbé wá dé? Count pad yẹn ká mẹ́yẹ pad kan gbé wá. Ẹ jẹ́ kó máa kà lọ́yọ̀ kọ̀ọ̀kan. Máa kà lọ́yọ̀ kọ̀ọ̀kan. Máa ka pad yẹn. Máa kà lọ́yọ̀ kọ̀ọ̀kan. Máa kà lọ́yọ̀ kọ̀ọ̀kan. Máa kà lọ́yọ̀ kọ̀ọ̀kan. Máa kà, máa kà, máa kà. Máa bẹ̀rẹ̀ pad ọ̀yà. Ẹ jẹ́ kó kà, ẹ jẹ́ kó kà. Count it, count it. Àkọọ́lù máa ń ṣiṣẹ́ fún máa. Irọ́ máa kà kọ́kọ́ ka pad, mo fẹ́ mi etí pad ẹ jẹ́. Kọ́kọ́ ka pad. Pad mo lè kà máa fọ́ etí ẹ̀ o. Káàdì pad, pad, pad. Da pad lẹ̀ kó tún kà, mo fẹ́ mi etí pad jẹ́. So, ó yá, two, three, three, four, five, ìbàbà six, seven, ìfarabalẹ̀ náà, eight, nine, 10. Ó yá, 10, 11, kò sẹ́gbẹ́, 11, 12, 13, àbí 14, 15. So 15 pad l'INEC fún wa lọ́dẹ Òmu. Okay. Ní wọ́n 6 and 8, 15 pad kò sẹ́gbẹ́ kan. Ó yá, jacket mélòó náà fún yín? Jacket mélòó náà fún yín? Ká jacket ẹ. One, two, three,
Unit mélòó ló fẹ́ fi lè ṣe?
Four, five. So five unit. Àwọn òwò náà ní kókó lè fún unit mélòó? Èèyàn mélòó ló máa wọ̀ ọ́?
Ṣé rí, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ṣé rí, ẹ̀yàn ní àwọn RAs ní a ní ní Gbọ̀ngàn, a ní ní Òde Òmù, a ní ní Òde Òmù ṣẹ̀gẹ́tì bẹ́ẹ̀.
Mélòó náà post wá sọ di Òmu? Kò sí nǹkan tó kàn pẹ̀lú Gbọ̀ngàn, kò ṣe Gbọ̀ngàn ló wà.
Ṣé rí, à ń lọ káàkiri RAs ni àwọn tó yọ.
RS mélòó ló wà fọ́dí Òmu? Olóò lọ káàkiri RS. Ìwọ aná ní kó máa lọ kiri.
A ní RA 5, a ní RA 6, which is Lagere Amala. So and then a ní RA 8.
Ok, kí ló RS ti bí?
RA tó wà níbí nísìnyí, RA 6 and 8 ló wà
Ok, mélòó aná ní kò fún ọ? Five.
A ti wà níbí lálẹ́ yìí náà, a ti wà níbí lálẹ́ already tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So díẹ̀ díẹ̀ náà fún yín. Lọ dúró, farabalẹ̀ náà. Mélòó lẹ́wọ́ kọ́kọ́ wá ìgbà tẹ́ ọkọ́ wá?
Mo ń ṣàlàyé.
Dúró, mélòó lẹ́wọ́ kọ́kọ́ wá ìgbà tẹ́ ọkọ́ wá?
No, ṣẹ́rí, à ń lọ káàkiri ibi tó máa ti ní àwọn wà short of materials. Ṣe ti get, a máa provide ẹ̀ fún wọn.
Ok.
So now
Ta ló pè yín pé wọ́n aṣọ tó material ń bí abẹ́pọ̀ máa pè jáde?
As in, à ń lọ káàkiri.
Ta ló pè yín pé òun wá short of material ní ọdún òní 1, 6 and 8?
Máa gbọ́, election materials and election officials.
Who called you they are short of material here? What's his name?
I'm explaining. Election officials, when they are short of materials.
Who told you? Who called you they are short? You said they called you that they are short. Who called you that they are short?
The time we've already been here before. So and they said that they were short of
Who told you? Tó gbọ́ English ni. Ta ló sọ fún ẹ fáwọn short? Kí ló orúkọ ẹ̀?
The SPO.
What's his name?
No.
Ẹ sọ fáwọn officer kan lọ́ba pẹ́ SP tó sọ fáwọn short. Ẹ kọ́ kẹ̀lẹ́ tó mú débi ẹbẹ̀rẹ̀ iye tó short. Tó fi fún wa márùn-ún.
The SPOs, they are the one that gathered the poll officers here. And they said that okay, they were
They are short of how many?
They were short of material, that the ink pad is dry. So you have to go to the office and get another ink pass, and which is here. So you give them and give them ink
Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní vote ní tó fi ṣọ́ọ̀tì báyìí? Ṣé ti bẹ̀rẹ̀ sí ní vote ní? Ṣé orí ẹ burú ni ṣé?
And give them the another ink pass.
Afọ́nú ni wá ní.
So and there are some poll officials. We have the presiding officers, which is PO. Okay, they don't have the jacket. You have to give them the jacket. That's why.
Okay, mo ti gbọ́ ẹ. So wait, where is your ID card? Ta ló gbé wá? No security, nothing. Ta ló gbé wá? Ta ló gbé wá?
Ibi tó bá wà
Ta ló gbé wá? Ta ló gbé wá?
Wọ́n kànú ẹ̀ ni, wọ́n kànú ẹ̀ lọ́wọ́ ni.
Ta ló máa Ta ló gbé wá?
Bọ́ọ̀ bá jẹ́ wọ́n blow orí ẹ̀ ní.
Ta ló tó gbé wá? Ẹ̀yin mélòó lẹ wá? Anybody, ẹ mọ̀nà. Ẹ̀yin mélòó lẹ wá?
We are two.
Where is your own ID card?
My own ID card, the way they are slapping me, so he just fell on ground.
You. The second person come and slap the second person.
He don't enter.
Stand up, stand up. Pack your gbẹrẹ sínú polybag. Pack ẹrù ẹ sínú, àná àmúlọ, àmúlọ. Pack your gbẹrẹ sínú polybag. That second person abẹ́rẹ́ ID card ẹ̀. Àtẹni tó pè yín fáwọn short tó fi ní ká pé wọn wọ́n ti dẹ̀. Yes na.
Ilé ìparí.
No, ẹ má bàa tó, ẹ má bàa tó, ẹ má bàa tó, ẹ má bàa tó.
INEC official coming out 12 midnight to 1, and no security officer attached to him. Attached to him. Attached to him.
Ṣẹ̀kẹ̀rẹ̀ tiẹ̀ ti ṣòde lọ lálẹ́ yìí o. Oya oya, pack ẹ̀ lókè. Ẹ má yẹ kó ẹjọ́ ẹsùn sẹ́yìn, ẹjọ́ kó pack kó má sọ pé wọn ò jẹ́ kó kẹ́rù o pé mú gbogbo láìlọ́ ẹ̀. Mú gbogbo láìlọ́ ẹ̀.
You are working as a security officer.
Oya, doctor, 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 ẹ̀kọ́ ilé tó strong five tó fẹ́ tẹ̀lé wa wọlé.
No ID card.
Èèyàn tó strong five tó fẹ́ tẹ̀lé wa wọlé. Jẹ́ ká lọ. Ẹ move, jẹ́ ká lọ. Let's go, let's go, let's go, let's go. Ó ti kọ́ sọ fún gbogbo ẹ̀wọ̀n pé ó kó everything complete. Ó kó everything complete. No, no, no. Ó láwọn méjì làwọn jọ wọ́n.
Ẹnìkan jẹ́ àdúgbò, ẹnìkan jẹ́ ènìyàn àdúgbò.
Where is the second person? Yes, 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 yes.
Ìkejì ẹ̀ ti mú yìí, ó ti mú kejì náà. Ìkejì ẹ̀ ti mú jáde Ìkejì ẹ̀ yóò lò.
Second person tó jọ wá dà. Under. Ó yá, ID card tiẹ̀ mọ́ ọkọ̀ fẹ́ rí. No, bro. Bro, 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 ẹ padà, ẹ padà, ẹ padà. Jẹ́ ìtẹ̀múdà, òun ní ká máa mú bọ̀. Where is the second person tó jọ wá? Where is the ID card?
Excuse me, just hold on. Let me finish with it.
Okay. Ẹni tó bá ṣe tán, ó máa bá wa.
Stay here, stay here.
Okay.
Impact, what is why?
Wait, is what's the problem now? Allow me to do my work now. What's the problem?
Ṣebí mi mo ẹ máa fún mi ẹni pé ṣebí.